Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́kọ́ lọ dìyẹn mú. Second one, ẹ òun ni wípé kó jẹ́ pé àwọn ọmọ tó lọ fẹ́ bàbá wọn yẹn, àwọn ọmọ yẹn wọ́n jẹ́ àwọn ọmọ mi, àbáwọn ọmọ tó jẹ́ pé ó lẹ́gbẹ́ tó superb nínú ayé, tó jẹ́ pé bàbá wọn náà wá wá láti wá bless bàbá wọn. Ìrìn àjò àwọn ọmọ yẹn àti àyànmọ́ wọn, ó ti bà á jẹ́, nítorí àwọn ọmọ yẹn wọ́n rí ilé tó dáná wá síbẹ̀ wípé bàbá àwọn àtìyá wọn wà òkè. Ó dẹ̀ wọnú ibẹ̀, ó gba bàbá wọn mọ́ wọn lọ́wọ́. Àwọn ọmọ yẹn ò ní jẹ́ òsì mi o. Hey! Wàá kàn máa rí pé gbogbo ibi tó ń dé, wọn ò ní rí wọn pé àwọn ló ń ṣe ẹ́. Àwọn ọmọ yẹn dẹ̀ ń sunkún inú nínú ẹgbẹ́ wọn lọ́hùn wípé gbogbo ẹni tó ní káwọn má láyọ̀ lórí bàbá àwọn, wọn kò ní láyọ̀. Ó dẹ̀ gbẹ́rù ẹlẹ́rù, òun ló máa ń dífá tó máa fi dífá fún ẹ̀yin pé ó gbè fohun fọlóhun, kọ́rùn ọmọ kọ́rùn ẹ̀ fúyẹ́. Ó ò fi wọ́n fún wọn báyìí, ó máa ṣòfò dọ́jú alẹ́ ni, òfò pro max ni. Have you think it deep? Ṣo ready? Ṣo fẹ́ gbéra tán? Mélòó ló ṣe ṣe gan nínú àjò? Ṣo lówó ẹ̀? Rántí pé ohun tó gùn tí ò lópin, òun ló ń pè lóògùn. Ibi tó ti bẹ̀rẹ̀ lọ́sọ fún ẹ yẹn, wọn sọ ibi tó end sí, nítorí ibi tí tẹnìkan end sí, ibẹ̀ ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Àwọn olùgbèjà kan wà nínú ayé yìí tó jẹ́ pé ìwọ wọn á dá sọ́rọ̀ ayé ẹ̀ ju ayé ìwọ tó lọ́rọ̀ lọ. Rò dáadáa o. Ṣe mọ̀ pé mi kan láti bẹ̀rẹ̀? Rò dáadáa kó tó di pé o kúrò ń bẹ̀. Rò dáadáa tó bá tẹ́ pé o ti kúrò ń bẹ̀. Rò dáadáa tó bá fẹ́ lọ fọ́kọ mi. Ṣo fẹ́ jèrè ọmọ? Ṣo fẹ́ jèrè ọkọ? Ṣo fẹ́ jèrè ayé? Ṣọkàn ẹ fẹ́ balẹ̀? Rò dáadáa. Ẹnìkan tún wà again tí mo ní dárúkọ, ó rí pé kò rí má rí, ó pàdé babaláyé gan lára gan, babaláyé náwó lọ ni. Ọ̀rọ̀ marriage ò sí nínú agenda ẹ̀. Focus on my children. Àgbà táwọn ọmọ yẹn ṣe ríre lórí ẹ̀mí, lójú ẹ̀mí ẹ̀, ó dẹ̀ enjoy ara ẹ̀ lọ, ó enjoy moment lọ, ó ń jẹ okó lọ steady steady, ó enjoy moment ẹ̀ lọ, ó ń fẹ́ àwọn tó lówó lọ́wọ́, ó dẹ̀ establish ara ẹ̀, ó establish àwọn ọmọ ẹ̀. Ó fọpọlọ sí ni, kò sùn lọ, kò wà carried away. Àtẹ̀mí àti ẹ̀ta ló lè rò lówó bẹ̀yẹn fẹ́ tí ò ti ní "Come and marry me, I want to do wedding." Wedding ló máa jẹ́ focus ọ̀pọ̀lọpọ̀ wa níbà. Ẹlòmíì àti 50 plus, á wá pàdé ọkùnrin aládùnwò, wọn á lọ máa tọrọ ẹ̀ nílé ẹ̀, á ní kó lọ tọrọ òun, wọ́n fẹ́ wá ṣe wedding àwọn grandma. Ah, ó ìjà sí ni ọ̀dẹ̀ wọ́n ń ṣe yẹn mọ́, ó sì dànù. Ìwọ ṣe wedding ìjọba dípò òní rí ọ̀rọ̀ ojú rere ọkùnrin yẹn mọ́. Another person ló tún máa date tí ẹ ti bá yẹn ni, ó ti pín ní ẹnu mọ́lẹ̀ nìyẹn, agbára ẹ ti dòpin. Wọ́n ló mọ wedding òṣì tó ń bá ká. O ti ṣe wedding lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ǹkejì o tún ń pariwo wọ́n fẹ́ wá tọ̀rọ̀ lọ́wọ́ àwọn wo àwọn ìrọ̀lẹ́ bí ẹ̀ tó fẹ́ wá jókòó àdéjọ 50 50 plus. Ó lè ṣe, ó lè ṣe tí mo sọ yẹn pẹ̀lú orí pípé ipe kó má dàbí ìgbà tó jẹ́ pé mi ò ṣe wedding rí láyé mi, èmi náà fẹ́ bá wọn experience wedding kan tẹ̀ wá tọrọ mi. O lè ṣe. Tó bá ti ṣe tó bá ìwà lórí ọwọ́ ẹ̀ ní gallant level, má lọ sùn o sórí ẹṣin wedding, wàá jábọ́ o, èé o, wàá jábọ́. Ọkùnrin ibi tó ti gbà kọjú òkè jẹ́ kán pẹ́ fèdì lórí ìfẹ́. Ó dẹ̀ mọ̀ pé kò sí ni ìwòlè fóníwàlẹ̀, ìwà owó obìnrin sì máa jẹyọ, jealousy máa jẹyọ. Jealousy tó dẹ̀ máa jẹyọ, ó máa jẹyọ lórí àwọn ọmọ ọkọ. Ó máa jẹyọ pé máa yẹn ò ní time fún àwọn ọmọ ẹ̀ ló ní time fún. Ó máa jẹyọ pé máa yẹn ní girlfriend, torí pé ẹni irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn, wọ́n ń jáwọ́ lọ́rọ̀ girlfriend matter. Jealousy máa yọ tó bá ní time fún ẹ. Ṣé o mọ̀ pé kó bá lè ní time fún ẹ dẹ̀ ló ṣe fẹ́? Mo ń sọ fún ẹ ipe a lot of single mother ló máa enjoy ọkọ ẹ̀ àti companion tó bá ní níta ju kó fẹ́ lọ járe. Ó máa enjoy ẹ̀ kó máa jíjó dànù pé kó jẹ́ kó jọ́kọ ẹ̀. Má fi 3MB gbọ́rọ̀ mi o. Mi ò ní pé kó má ṣe o, ṣe bọ̀ kó tó di pé o ṣe, put gbogbo àwọn nǹkan tí mo, your mental state has to be put into consideration. Who is that man? Are you healed? Do you understand? And remember, tó bá ti ń fẹ́, ìṣòro tó sọ pé ò ní dúró dè níbi tó ti ń bọ̀ yẹn, ìṣòro yẹn máa double o, nítorí tó bá ṣe ń fẹ́ man yẹn, you are marrying everything about him. You are marrying his mental health, you are marrying his wèrè, you are marrying his good side, his children, his family. Wọ́n wá di pé àwọn family yẹn máa gbé ẹ̀ tìrabàyè ó rí ni.
Ìwọ tó yẹ kó máa jayé orí ẹ̀ lọ ní 50 plus, kó máa ṣe companionship level, kẹ́ máa jayé ẹ̀ lọ. Tó bá gbókò lọ, tún gbókò mi. Wà wá lọ, wá máa ṣe, wá lọ dànù ẹ̀, wàá máa farúgbó ara máa lọ fọ pọ́ọ̀tù nílé. Wọ́n máa ní ìyàwó wa, wọ́n dé, àwọn ìyàwó olóṣì kan, àwọn ìyálé, àwọn ìyá ẹ̀hún family ọkọ̀ wọ́n máa dé, wọ́n máa jẹ́ bí ẹni tí ò rí nǹkan jẹ rí. Àgàgà tó bá rí ẹ pé wà nílùú òyìnbó tí ẹ bá ẹ, wàá fẹ́ bọ́ ẹbí wọn kú. Àwọn olè tọ́kún Nàìjà yìí, òun náà ìwọ̀n tó ẹgbẹ́ bí wọn, ọmọ wọn, wọn ò ní sọ fún pé má lọ ìrọ̀ wọn, á bèrè pé ṣe olówó lọ́wọ́, wọn á fowó ra ẹ̀, ó jẹ́ jára ẹ̀. Tó bá máa náwó fún wọn, náwó tó yẹ pé máa há wọn lọ́fun. Tó bá ti ń náwó fún wọn báyìí, máa mórúkọ lọ síbi ṣọ́ọ̀ṣì kan tó máa bẹ̀ tán abẹ́lẹ̀ àlè wọn lórí kórìí wọn bá lè straight. Pẹ̀lẹ́, má bínú. Àwọn tó wà ní situation ìtọ́jú ọkùnrin máa wò mí báyìí pé kí ló tẹ̀ ń ṣe lórí yìí gan, idiot. Ṣẹ̀dàgbà yìí, obìnrin náà, gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ̀kún ní gbọ́ bọ̀. Èmi máa pọ̀rọ̀ yìí, èèyàn kan bíi méjì bíi mẹ́ta kan máa gbọ́ tó máa wúlò fún. Ṣé nígbà tó gbọ́dọ̀ yẹn máa gbọ́, ṣé mo pẹ́ ti fọkọ́ bá tiẹ̀ jẹ́ lálàkíríbò lápíọ́npíọ́n ṣáàbà mi tàwa táàpù. Kọ́kọ́ ṣe kọ́kọ́ fún mi. Tó bá ti kúrò ní ọkọ̀ tó mọ̀ pé yà ń jẹ́, kọ́kọ́ bá mi fọwọ́ lórí òbò ẹ̀ báyìí, kọ́ ní ìwọ òbò mi, gbọ́rọ̀ Olúwa. Láti ìsìn lọ, mo paláṣẹ, má máa dìde ní ìdìkúdékú dìde mọ́. Tó o bá rọ́kùnrin, maintain level ẹ, má máa da omi òṣì, má máa dìde, má máa dìde láwọ̀. Ó yá, gbọ́rọ̀, gbá pàìpàì lẹ́ẹ̀mẹ́ta, jẹ́ kó gbọ́rọ̀. Òbò ẹ láti gbọ́ràn, reset. Tó bá ti wá gbọ́wọ́ kúrò níbi abẹ́ ẹ̀, gbọ́wọ́ sórí ẹ̀, ó yá, orí mi má gbàbọ̀dì, jẹ́ kó rí mi kó ṣe normal, jẹ́ ń ṣe normal, má jẹ́ ń ṣe èrò, má jẹ́ wà carried away. Wá wá gala, ó ti wọ́ ṣógun nìyẹn. Ilé ayé ogun ni, ó máa wọ uniform. Ó wọ uniform, ó fẹ́ lọ remarry as a single mom. You're going to actually walk through a lot of shit. All those shit wey you no wait, wan wait for where you dey come from, where you dey tell me say olórí ẹ̀ lè tẹ́rí sí, you go wait for am. Ta ló sọ fún ẹ pé lórí yóò tẹ́rí sí? If I tell you my story, you fit wait? You go run. Ṣó dẹ̀ mọ̀ pé determination ló máa ń gbà ńgbà míì kórìí máa gbà fẹ́yàn níbi táyé ò ti fẹ́ fàyè gbàyàn. Olúwa, níbi táyé ò ti fẹ́ fàyè gbà mí nílé ọkọ yìí, tọ́ ní pé kí n má mọ̀ ṣe, tọ́ ní pé kí n má ní sùúrù, tọ́ ní pé kí kọ́ ní pé kọ́kọ́ mi má ṣe fún mi, tọ́ ní pé kí tèmi ṣáà máa bọ́ sí a, tọkọ mi tí wọ́n lọ gbé single mother gan tí ò jẹ́ kí n gbádùn ọkọ mi, tó ní pé kinní kan ó yá borí sọ ọ́ láṣẹ Èdùmàrè, orí máa gbọ́. Tábàwọ́rẹ́ ni ẹlẹ́ni kí ó jẹ́ pé nǹkan tó yẹ kó jẹ nínú ilé ọkọ tó ń jẹ́ kí ilé ọkọ yẹn nira mú ẹ, tó fẹ́ so èrò onírìn àjò òjijì, lágbára àti àṣẹ Èdùmàrè, wọ́n á rìn ìrìn àjò tó máa lọ tó ní bọ̀. Gbogbo wọn tó bá ní lára ní ibùjókòó yẹn, mo pa láṣẹ, anything tó bá dàbí ọ̀nà tó bá fi ní ẹ lára, kọ́nù kó ba bẹ̀ jẹ́, kọ́nù kó ba ìmọ̀ wọn jẹ́ lórí ayé ẹ̀, kó rí kó kọ́kọ́ ẹ kó balẹ̀, kó má bàa lọ máa rìnrìn Ìbàdàn láàrin Èkó nígbà tó bá ti fi bẹ́ẹ̀ lẹ̀. Ọkùnrin náà rìn o, ìwọ ọkùnrin tó gbọ́nà yẹn, wà lọ bá àwọn ìyá onílá píọ́pí, àwọn olòṣì obìnrin tó jẹ́ pé ibi tó bá ti dojú kan náà máa ń support. Mo ti sọ fún ẹ, wàá rí wọn tó bá wà nílé ọkọ bí tọ̀dọ̀ mi báyìí, orí pé mò ń preach, ara ń kan mi pé dúró bẹ́ẹ̀, má fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ má gbọ́kọ lọ́kọ. Orí pé èmi náà, torí pé èmi náà wà nílé ọkọ ni o, mi fẹ́ kán gbà tèmi ní o, tí ò ní bàjẹ́, má súnmọ́ mi o, fẹ́ kú ní o. Okay now, tó bá gbé mi ò sí bẹ́ẹ̀ mọ́ ní sí mo jẹ́ single mama, nínú kírin kò má ta ọkọ ọkọ gbogbo ayé ni, kò sọkọ lọ́kọ lẹ́ni ìwé, àjọ máa dó ní, àjọ máa la ní, àjọ máa pínkù ẹ̀ ní. Wà á rí pé bẹ́ẹ̀ ni máa tún fì sí obìnrin nìyẹn o. Tó bá rí pé mo ti gbé pé mo bá débì kan, òbò mi ti gbẹ, mi ò rí ẹnì kankan wọlé síbẹ̀ mọ́, mò ń wò pìọ̀n bí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, àwọn máa ní kí ni, what can a man do? Marriage is not achievement, rubbish marriage, foolish marriage. Obìnrin nìyẹn fún ẹ. Ọ̀dẹ́ ń sì ìwọ ọkùnrin tó máa lọ ń kọ́mẹ̀ sábẹ́ kan, mo máa rí ẹ o, tó máa lọ káàkiri, tó bá ti sọ̀sọ̀kúsọ òṣì, women, men are polygamous in nation, men are shaking, wọ́n máa ní yes o, we have to protect this woman, she's saying good, God bless you. Ibẹ̀ ló wà tiẹ̀ bọ̀ ọ́, àbí kò ṣe àwọn gender mi, wọ́n máa tiẹ̀ pa. Tó bá ti wọ́n bá ti ń support ẹ ní support kúbẹ̀rù òbó ti ń yún wọn, wọ́n wọ́kọ̀ nìyẹn. Wọ́n wá lọ́bẹ̀, wọ́n lọ́ máa ní God bless you. Nígbà táyé ẹ bá máa là bàtán, wọn ò ní rí wọn pé àbí dúró lọ́sọ ní nọ́mbà mi tó máa fi pè mí sí pé lórí ẹ̀yìn lè advice mi báyìí. Ṣé o fẹ́ ṣì rí bí kì í sọ fún ẹ nísìnyí pé take a second wife yẹnyẹnyẹnyẹnyẹ, kó wá lọ tẹ́ńbẹ̀, kó wá máa ní olórí na you talk say àbí something wan kill you there? When you dey listen to advice on you no dey there. Mama, you dey there when I no dey breathe in anymore. No be me and you o. Kọ́kọ́ lọ heal. Ó máa better kó take a second wife tó bá wà ní mental state of mind tó gallant, tó lówó lọ́wọ́, tó gallant nínú ọpọlọ. Àwọn obìnrin yẹn ò ní lè sọ ẹ́ di bó o ṣe fẹ́. Tó dẹ̀ mọ́, tó bá ti fẹ́ lọ fẹ́ second wife, ìwọ náà máa jẹ́gbẹ̀jì, ìwọ náà máa gánà, wọn máa lo tiẹ̀ máa yé ni. Àwọn obìnrin yẹn máa rìnrìn àjò lórí ayé ẹ̀. Ìyàwó ilé ẹ̀ tó ń wẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa rìnrìn àjò. Second one tó bá fẹ́ máa rìnrìn àjò, third.
Wọn máa rìnrìn àjò. Tó bá tó some point, kó máa rí pé tó bá tó fẹ́ máa 50, 55, wàá rí pé máa ṣe báyìí. Tó bá ń wíru, wàá máa wíru. Ó ti jẹ nǹkan kọjá kádàrà. Kó má bàa wá jẹ nǹkan kọjá kádàrà, ó jẹ́ tètè máa dira. Tó bá ti mọ̀ pé oníyàwó méjì, oníyàwó mẹ́ta ni, torí tó bá di point kan tí máa rí at the age of 50 ẹ̀ olórí kílẹ̀ irú yín lẹ máa mú newspaper òṣì tí nǹkan tẹ́ wà ń bẹ̀ tẹ́ ń kà tí òye yín a máa gbọ́. Daddy wa ẹ́ wọ́n ti kọ́ ọpọlọ daddy tó abayé. Ah, àwọn jẹ́ ń dà mí eré o, pín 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 pín. Jọ̀ọ́, tọ́ba táwọn support second, third wife, wọn ò ṣe lọ support ẹ̀ lọ́dọ̀ ẹni tí ò lówó lọ́wọ́. Sórí gender mi tó kíwù síbi tí ò ti rí gẹ̀rí ń mo bí ẹni o. Ó ṣe yàrá wọn tó ń fún mi jáde máa pẹ́ o. Sórí gender mi ń bẹ̀ rí ń náà mo bí ẹ. Sórí Sugar Bella, sórí wọn bẹ̀ rí, o lè rí wọn bẹ̀ àbí sórí Ọlọ́run ajé oyé wa, Ọlọ́run ní jẹ́ àṣírí. Ìwọ single mother tó ń wò mí yẹn, tó yẹ pé òun tọ́ ọmọdé ọmọ yẹn tọ́, wọ́n ní àṣeyè lálákànṣepo, àṣeyè ló máa tọ́jú àwọn ọmọ yẹn, wá jẹun àwọn ọmọ yẹn, ò ní ṣìrìn. Agbára tíyàn máa fi ń ronú dáadáa, orí ọ̀fẹ́ tíyàn máa fi ń rìn ìpàdé egungun àyàn, orí ọ̀fẹ́ tíyàn máa fi ń rìn ìpàdé aláàánú tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, Ọlọ́run á fi sínú ayé ẹ̀. Wá jèrè àwọn ọmọ yẹn o. Ọlọ́run á yẹ ẹ lọ́gbọ́n, ò ní dànù. Mo kí mo sọ fún ẹ lẹ́ǹkan ìgé, mo tútù repeat ẹ, single mother ló tó èmi, ó dẹ̀ tọ́ wa yè, àmọ́ màmá mi ò dúró jẹun ọmọ òun. Mo ṣe ní pé kó balance equation yẹn, tó bá ṣe ń tọ́ wọn máa.